Ẹnìkan ń bẹ tọ́lọ́run mi ń lò lọ́wọ́lọ́wọ́, táriwo rẹ̀ ń milẹ̀ tí mi gbogbo ayé. Ẹni àmì òróró tí ń ṣèpolongo ìgbàlà, tí ń fọn rere Jésù sétí gbogbo ẹ̀dá ènìyàn.
Adámimógo, mo ti rógolo, Ọlọ́run ògo ló gbé mi débi ògo.
Adámimógo, mo ti rógolo, Ọlọ́run ògo ló gbé mi débi.
Adámimógo, mo ti rógolo. Ọlọ́run Olúwa lọ, mo ti wá wá o, ọba Adámimógo, ọ̀rọ̀ mi dọ́wọ́ rẹ̀, má jẹ́ wá lásán o. Fún mi lésì ayọ̀, ọba ògo tó tayọ ju gbogbo ògo lọ, ológo dídán, ológo àìníwọ̀n, jẹ́ ń rógolo, má jẹ́ ń kú tógótógó.
Adámimógo, mo ti rógolo, Ọlọ́run ògo ló gbé mi débi.
Adámimógo, mo rí lò, mo ti rógolo.
Ló gbé mi débi ògo.
Òkìkí iṣẹ́ ìyanu rẹ̀ ó ti délé, ó ti dóko. Kárí gbogbo ayé ní polongo ìrere Jésù Olùgbàlà yíkáyíká. Ẹ jẹ́ mọ́ forí wórí, ẹ jẹ́ mọ́ fọmọwọ́mọ nínú iṣẹ́ Olúwa. Èṣù ẹni ẹ̀kọ́, òun gan mọ ẹni tí mò ń wí, tó bá gbọ́rúkọ Olúwa lọ níṣe ní gbọ̀n ní jìnnìjìnnì. CAC Grace of Mercy Prayer Ministry tí gbogbo èèyàn mọ̀ síjọ Adámimógo lọ́bọ̀ òkè gbé ń lòjíṣẹ́ rẹ̀ fún gbàlà gbogbo ẹ̀dá táyé tí kókò wọn dànù sígbó. Prophet Sam Olúwalọ́, ẹ̀yin lójú Olúwa ni wòlíì rere tó gbolúwa gbọ́ gidi ni. Òun lọ́bọ̀ òkè pè pé kó gbéjọ òun kalẹ̀ níbi tọ́lọ́run mi gbé já èdè tú ìdè. Ojú awógbèmí yẹ́sọ. Ó pẹ́ tó ti yé mi pé kí tọ́lọ́run mi gbìn, katapila kankan ò lè bì í wó. Igi tó balùwà mi gbìn ní Sam Olúwalọ́. Ẹ̀dá tó bá gbọ́wọ́kọ́wọ́ dákun ẹni tọ́lọ́run aṣẹ̀dá rán níṣẹ́. Mo fi dá yín lójú, àbùkù ní kọ́lẹ́tà pé òun. Ojú rere òun àánú Ọlọ́run ní bẹ lórí Olúwalọ́. Káwífẹ́ni tí bá ń jan pata. Àánú Ọlọ́run ọ̀kọ́ kìràkìtàkìtàkìrà kálágídí ó yé bá kádàrá jà. Ọ̀rọ̀ Prophet Sam Olúwalọ́ ó tó lápẹ̀rẹ̀ àti lò fáráyé. Ẹ wá gbọ́, ta lolúwalọ́? Olúwalọ́ ta ní jẹ́ bẹ́ẹ̀ gan-an? Olúwalọ́ ta ni? Àánú Ọlọ́run àtògo Èdùmàrè lórúkọ tí wọ́n ń pè bẹ́ẹ̀. Bá a bá ń sọ̀rọ̀ ògo àtàánú Olúwa, Prophet Sam Olúwalọ́ ó ti tó láti fi ṣàkàwé fáráyé. Olúwa ló gbé e kalẹ̀ fún ìṣàpẹrẹ orúkọ rere. Tẹ́ ẹ bá ń gbọ́ àánú, ògo Ọlọ́run àtìrìpínpín ìbùkún, Olúwa Olúwalọ́ ní jẹ́ bẹ́ẹ̀, ọba tó farati bí òkè. Ọ̀rẹ́ wa, ìdààmú bíntín kọ́ ní fọ́mọ ológo láti rógo lò ṣe ni ọlọ́gbà mi gbọ́. Ojú akọni a mọ́ rí dààmú kírìn àjò rẹ̀ ó tó já sọ́lá, kí wúrà ó tó dohun ọ̀ṣọ́, yóò ti fara gbàyà fara wewu iná. Níjọ́sí ìjọ́sí ojúrí tó fún Sam Olúwalọ́ kógo rẹ̀ ó tó játa gbangba. Ọ̀rẹ́ wa, fẹsẹ̀ kan yà lẹ́kìtì, wọ́n ròyìn rẹ̀ fún ọ. Gbogbo àsìkò tó lù alọ́ ṣọ̀kadà ládó lóru pọ́npọ́n nítorí sílẹ̀ méjì. Bó ti ń jára mọ́ṣẹ́ bẹ́ẹ̀ ló ń tọrọ ojú rere òun àánú Ọlọ́run. Sam Olúwalọ́ ò fìgbà kankan pẹ̀yìndà, kò fìgbà kankan ṣèmẹ́lẹ́. Lọ́dún tí ń bẹ ní Babájídé Sẹ́mínárì níjọ́ ọjọ́ òun, ó farabalẹ̀ fúnṣẹ́ Olúwa. Ìlú Iléṣà lọ́ṣun ló ti fẹsẹ̀ rìn wá sẹ́rì òlẹ́kìtì, ohùn Olúwa ló gbọ́ tó fi kẹsẹ̀ sí rìn. Sam Olúwalọ́, ibi ìyanu ló ti bọ́lọ́run pàdé. Kì í ṣe pé ó lọ sọ́jà ó lọ ra gbogbo ìgbàlà. Ìpè Olúwa ló ṣiṣẹ́ lórí rẹ̀, ìpè lásán kọ́. Sam Olúwalọ́ ó gbóhùn Olúwa ni, ṣé kó wá ń bá mi ká lọ? Olúwa ló ní kó gbé pọnpọ́n sílẹ̀ tọ́pọ̀ bẹ́ẹ̀ rẹ̀ lé lọ́wọ́ Olúwalọ́ tó fi Bíbélì rọ́pò. Ó ti kiri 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 kiri, ó ti rìn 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 kó tó jásọ́lá fún. Prophet Sam Olúwalọ́ ló lè dáròyìn ara rẹ̀ fúnra rẹ̀. Ojúrí tó ṣe níjọ́ tó ṣe pé aṣọ òpé méjì lọ́rùn rẹ̀ ní káwí ni, tàbí níjọ́ tí ń pebi sùn tí ọ̀sán olùrànlọ́wọ́.
Tó ṣe pé kò jẹ́ nǹkan kan lójú gbogbo ẹni tí ń lara ẹni adámógo. Kí lọ́lọ́run ọba mi dé sí? Ó fà jùlọ hàn wọ́n, ó gbólú alọ́ga, ọdẹ ní ìtọ́ pàtàkì. Onírúurú iṣẹ́ ìyanu lọ́balúwa mi ti ṣe nípasẹ̀ òjíṣẹ́ rẹ̀ Prophet Sam Olúalọ́. Kò lóǹkà, àìmọye ló ti rójú rere Olúwa àtàánú Ọlọ́run níwájú ọba Adámimógo. Gbogbo ẹni tó ti bọ́ lọ́rùn Adámimógo pàdé ni wọ́n lè ròyìn agbára rẹ̀ púpọ̀. Níjọ Adámimógo Jesus City lẹ́kọ̀ọ́, Olúwa ń ṣe bẹbẹ. Nìbàdàn, Lẹ́kìtì àti nílùú Àkúrẹ́, iṣẹ́ ìyanu rẹ̀ ò dúró. Yíkáyíká gbogbo ayé lọ́lọ́run Adámimógo gbé yanilẹ́nu. Obìnrin tó ru oyún fọ́dún 3 níwájú Olúwa Ọlọ́run Adámimógo ló ti sọ̀ láyọ̀. Ìwọ ẹni tá a dá mógo tí èrò lò, ọjọ́ sáré wá bọ́lọ́run Adámimógo. Bàbá ọ̀gbàgùtàn kò gbé wúrẹ́, kò pé ọgbẹ́ màlúù wá, sáré wọ́ wá gbèkú lọ́lọ́run Olúwa lọ́kọ́ kò gbohunkóhun kó tó ṣẹ́gun fún ọ. Ọlọ́run Olúwa lọ́ ò fi jìbìtì mọ́ṣẹ́, Ọlọ́run Olúwa lọ́ kì í gbàkàrà. Ọ̀pọ̀ èèyàn ní Prophet Sam Olúalọ́ ti gbé sókè téńté o, tó sì ti ṣèrànwọ́ fún. Àìmọye larúgbó àtàwọn opó tó ti báṣọ ìyà lára wọn. Ìrónilágbára tó ti ṣe fáwọn ọ̀dọ́ ọ̀rẹ́pẹtẹ ọ̀yanturu, ó pọ̀ ó kọ̀ròyìn. Ọ̀pọ̀ èèyàn ní Prophet Sam Olúalọ́ sanwó hospital wọn. Òjò Awógbèmí, èmi ọ̀wá dárin láti fi ṣìrègùn sóńyé kó wá. Mo wá sọ nípa títóbi Ọlọ́run nínú ayé Prophet Sam Olúalọ́ ni. Bá a bá sọ nípa rẹ̀ kò léèwọ̀.
Happy birthday to you, Daddy Olúwalọ. Iná ẹ̀mí yín kò ní jó rẹ̀yìn o. Prophet Olúwalọ. Ọlọ́run ó ṣé o, ọba Adámimógo. Àmọ́ rírì rẹ̀ o, ìyìn ògo yẹ ọ́. Àdáni má gbàgbé ènìyàn Olódùmarè. Ó ṣẹ́rú dọba o, sẹ́kúndẹ̀rín o.
Happy birthday to you, Daddy Olúwalọ. Iná ẹ̀mí yín kò ní jó rẹ̀yìn o.
Prophet Olúwalọ.
Daddy Olúwalọ. Iná ẹ̀mí yín kò ní jó rẹ̀yìn o.
Ẹ jẹ́ ká jọ dámúsò fẹ́ni tọ́lá tọ́ sí. Ẹni ọlá bá yẹ là ń gbọ́lá fún. Ọlá yẹ Prophet Sam Olúalọ́, ẹ jẹ́ ká gbọ́lá fún. Ẹni ọlá ni láti pilẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá. Abálájọ ojoojúmọ́ láyé rẹ̀ ń gbòòrò. Ó yá o, ẹ jẹ́ àjọ kí bàbá fún tọjọ́ ìbí tí ń ṣe. Èmi Òjó Awógbèmí, mo bá bàbá yọ̀, mo tún bá bàbá dúpẹ́. Mo kọ́ bá dániwáyé Ọlọ́run ọ̀run, ọba tí ń gbé níbi gíga. Láyé Prophet Sam Olúalọ́, ẹ jẹ́ àjọ gbóṣùbà fọlọ́run aṣẹ̀dá, ọba alágbàwí ènìyàn. Bí ọba ṣe tàánú Ọlọ́run, kí la ò bá mọ wí ná? Lọ́pẹ́lọpẹ́ Ọlọ́run láyé Prophet Sam Olúalọ́, ọba dániwáyé tó ṣàtọ́nà ìwásáyé bàbá. Ẹ jẹ́ ká jọ gbọ́ lọ́rùn yìí gẹ̀gẹ̀. Ìdí abá ni pé ọ̀pọ̀ ló wá sáyé tó ṣe pé ní wàràwàrà tó délé ayé ló ti padà. Ọ̀pọ̀ ló wá sílé ayé tí òrógolo tí ń dààmú ká. Àmọ́ tolúwa lọ́ọ̀rí báwọn, ògo àtàánú Olúwa ló ń ṣiṣẹ́ nínú ayé bàbá. Èmi ọ̀rírú Ọlọ́run yìí rí, ọba tí ń sọ gbódilé, tí ń sọ̀kèdílẹ̀ ẹlẹ̀. Ẹ rí ògo bàbá jáde lẹ́yìn ìgbà táwọn ọ̀tá ti rò pé kò ní lè gbérí mọ́. A ti dúpẹ́, adúpẹ́ ọjọ́ òbí làwa fi ń sẹlẹ̀bírẹ̀tì ògo ayé bàbá. Ọlọ́jọ́ ìbí dàkọ́ wájú bàbá wa Olúalọ́, ìwọ là ń pè. Àṣèyí ṣàmọ́dún bàbá, ẹ̀mí yóò ṣe púpọ̀ rẹ̀ láyé. Prophet Sam Olúalọ́, ọdọọdún là ó mọ̀ rí ọ. Ìgbà rẹ yóò mọ dùnyùngbà, ò ní rógun ẹkún. Ẹni bá ń gbógun sí ọ yí ọkàn bínú Èdùmàrè. Congratulations to you. Mo bá ọ dúpẹ́ o lọ́wọ́ Ọlọ́run ọba Dámimógo. Wà á pẹ́ láyé, wà á dàgbàlagbà, wà á tún darúgbó ọ̀fọ̀ párìn. Gbogbo ìjọ Adámimógo worldwide, ẹ kú oríire, ẹ kú àdúró ti bàbá.
Ìjọ Adámimógo káàkiri àgbáyé, gbogbo yín pátá ni ó mọ̀ tẹ̀síwájú. Happy birthday to you, bàbá wa Adámimógo. Gbogbo wa láòjìjọba ọ̀yà yàmọ́dún lọ́la Jésù Kristi. Bí wọ́n bá ń bi yín léèrè wípé ta ló ń kọrin tó ń kọrin fún bàbá ọlọ́jọ́ ìbí, Òjó Awógbèmí lèmi ń jẹ́. Kábíyèsí òkìkí ọlá akókìkí Èdùmàrè.
Happy birthday to you.